Orí nọ́mbà tí ẹ máa pè wá sí òní 08024481441, 08024481441. Àwọn tá a bá ń pè láti ìlú òkèèrè níbi gbogbo lágbàáyé, ẹ máa pè wá pẹ̀lú +2348024481441, 08024481441, +2348024481441. Àwọn wọ̀nyẹn ni nọ́mbà tí ẹ máa pè sí, ẹ máa láǹfààní láti béèrè ìbéèrè tí wọ́n sì máa dá wa lóhùn. Naam, 08024481441, +2348024481441. Naam, ahsan ilaykum. Nínú ìbéèrè tó wà níbí, wọ́n ní kí ni nàṣíhà yín fún ọmọ èèyàn láti ṣẹ̀ṣà alábàárìn rere, àti pé ṣé ẹni téèyàn ń bá rìn tó nípa kankan láti kó nípa àlámọ̀rí ẹ̀sìn yẹn?
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Kò sí tàbí ṣùgbọ́n ènìyàn ò lè dá sí láyé. Èèyàn ń bùkátà alábàárìn, èèyàn ń bùkátà ẹni tí ó mú lọ́rẹ̀ẹ́, ẹni tó ṣe pé tí wọ́n bá ń wá wa, wọ́n lè ṣèbéèrè nípa wa lọ́dọ̀ rẹ̀, ẹni tó ṣe wípé àwọn ọ̀rọ̀ tí ó máa dùn wá òun lá máa fi lọ̀, èyí tó dùn mọ́ wa òun lá máa bùn gbọ́, lọ́nà tó ṣe pé ńgbà bànújẹ́ yóò máa pẹ̀lú wa bànújẹ́, nígbà dùnnú yóò máa pẹ̀lú wa dunnú. Eléyìí ń bẹ nínú adùn pé èèyàn ń bẹ ní abẹ̀mí tí ò tí kú. Èwo ni kí èèyàn dá nìkan wà, kó máa dá nìkan ṣe, kó má lẹ́nìkan àbárìn, kó má lẹ́nìkan àmúlọ́rẹ̀ẹ́. Nítorí dájú ni pé ìsẹ̀mí báwọn kì í ṣe ìsẹ̀mí tí máa láyọ̀. Ṣùgbọ́n táwa láàmú lọ́rẹ̀ẹ́, nítorí pé ọ̀rẹ́ tẹ́ rí yẹn, wọ́n máa ń kó oríṣiríṣi tó bá wà lọ́dọ̀ wọn, wọ́n máa kó rán yàn. Èyí tó sì pọ̀ tí máa ń tètè lapa jù lára ọ̀rẹ́, òun náà láburú ọ̀rẹ́. Tọ́rẹ̀ẹ́ bá jẹ́ aláburú, tó bá jẹ́ èèyàn rádaràda, èèyàn játijàti, àti lápá pẹ̀lú rádaràda játijàti rẹ̀, ó máa ń rọrùn ju tó bá jẹ́ ọ̀rẹ́ tó dáa lọ. Ìdí nìyí tó fi jẹ́ pé èèyàn ó gbìyànjú láti wá ẹni rere, ẹni dáadáa láti máa bá rìn. Nítorí pé tó ń bá ń bá ẹni dáadáa rìn, wọ́n máa fi dáadáa ròyìn wọn náà nítorí ọ̀rẹ́ rẹ̀. Tó bá sì ń bá ẹni burúkú rìn, aburú náà ni wọ́n máa fi ròyìn wọn náà nítorí ọ̀rẹ́ rẹ̀. Torí àwọn sọ pé ẹ má béèrè nípa èèyàn báwo lórí ọ̀rẹ́ rẹ̀ ní kẹ́ ẹ máa wá. Tẹ́ bá ti máa ta lọ̀rẹ́ rẹ̀, ẹ tàtàrà rẹ̀ máa rú ẹni tó lè ṣeé ṣe kó jẹ́. Torí délé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n fi àpèjúwe méjì kan lélẹ̀ fún wa ká ṣẹ̀ṣà. Wọ́n ní àpèjúwe alábàárìn ọ̀rẹ́ rere ó dàbí ti ẹni tó gbé lọ́fíńdà dání. Àpèjúwe alábàárìn ọ̀rẹ́ burúkú òun náà ni àpèjúwe ẹni tó ń fi ẹwìrì. Ẹni tí ó gbé lọ́fíńdà lọ tó jẹ́ ní àkọ́kọ́ yẹn, nínú kó bùn wa nínú lọ́fíńdà ọwọ́ rẹ̀, àbí tí ò bá tiẹ̀ fẹ́ bùn wa ká rí gbà lọ́dọ̀ rẹ̀ lọ́fẹ̀ẹ́, ó lè tà fún wa lówó, àbí kó tiẹ̀ jẹ́ pé kò tún tà náà, á tàtàrà rẹ̀ gbóòórùn tó dáa. Èkíní kejì kẹta yìí ń tó dáa ni. Ó bùn wa, àfowórà, kò tiẹ̀ bùn wa, àfowórà, ṣùgbọ́n agbóòórùn tó dáa lára rẹ̀. Àmọ́ ẹni tí ó jẹ́ pé ń fi ẹ̀wìrì, ẹ rí i pé òun náà nínú kó jẹ́ pé yóò fi iná ẹ̀wìrì yóò fi jó wa láṣọ, àbí kó tiẹ̀ jẹ́ pé kò fi jó wa láṣọ, bẹ́ẹ̀ ni kò fi jó wa lára, ṣùgbọ́n àtàtàrà rẹ̀ gbóòórùn burúkú. Ẹnìkan ò ní kúrò lọ́dọ̀ ẹni tó gbé lọ́fíńdà dání, káwọn èèyàn má máa tàtàrà pé ó jókòó ti gbóòórùn lọ́fíńdà lára tiẹ̀ náà. Kódà kó ṣe pé kò bùn ọ, ò sì wọ̀ láàrin ìwà tiẹ̀. Síbí náà máa kó pọ̀lọpọ̀ àwọn ìwà rádaràda tó ń bẹ lọ́wọ́ rẹ lónìí, ọ̀rẹ́ ló kó ràn. Ó kúkú ti rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹlòmíì mutí, ọ̀rẹ́ ló kó ràn. Ẹlòmíì tẹ́ rí yùn kìí sùn nínú ẹ̀sìn rẹ̀, ọ̀rẹ́ ló sọ dábọ́gìbọ̀pẹ̀. Gbogbo eléyìí ó máa ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé àwọn ọmọ èèyàn. Ẹ wo ta lẹ̀ ń bá rìn. Eléyìí kìí ṣe pé àwọn àgbàlagbà nìkan ló bá wí o. Àwọn ọ̀dọ́ wa, àwọn ọmọ wa kéékèèké àtàwọn àgbàlagbà, gbogbo wọn ló bá wí. Bó ti ṣe bá wa wí lákọ, bẹ́ẹ̀ ló bá wa wí lábo. Ebọ́ rẹ̀ ló kó bóbìnrin tó fi pàdánù lé ọkọ. Ọ̀rẹ́ ló kó bá tó fi jẹ́ pé bàbá ni ti ń tọ́jú àwọn ọmọ dáadáa.
Ọ̀rẹ́ lọ́rọ̀ rọ́kúrọ̀ sí lórí pé kí ni ọmọ tígbà bí ìgbà náà ni ó wò ó jáde, má yọ ọ̀rẹ́ lẹ́nu, ló bá di pé kò kíta fọmọ mọ́. Ọmọ wa dọmọ kọ́mọ ó ya garawa, ó ya wàhálà má lù lọ́wọ́. Ẹ̀rí ibi tó ti bẹ̀rẹ̀, bàbá tí ń mójútó ọmọ tẹ́lẹ̀ tí ò mójútó mọ́. Kí ló sì fà á tí bàbá náà fi ya tara rẹ̀? Ọ̀rẹ́. Ọ̀rẹ́ ó máa ń lani, ọ̀rẹ́ a sì máa kó bá ni, ṣùgbọ́n àkóbá tọ̀rẹ́ máa ń ṣe fún ni ó máa ń pọ̀ ju lílà tó máa ń lani lọ. Torí èyí tó pọ̀ jù nínú àwọn tó máa mú lọ́rẹ̀ yẹn Abú lọ́pọ̀ nù wọn. Torí ẹni tó dáa ni kí wọ́n sàlẹ́sà láti bá ṣọ̀rẹ́.
Naam, jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. 08024481441, 08024481441, +2348024481441, 08024481441, +2348024481441. Naam.
Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ìtẹ́ tí ń pè ọ́.
Ismail láti Adágúnlá níta.
Nà ìbéèrè yín o.
Kí àwọn mínísítì wa ẹ dákun, ẹ bá wa bẹ àwọn àpá wa náà nípa èyí tí a ń bá lọ sẹ́yìn nǹkan gbogbo ìgbà tó ráwọn èèyàn nígboro. Mo ò yé máa tẹnu mọ́ gbogbo oníbàálù tó lọ yìí pẹ̀lú pé àwa mùsùlùmí náà ni là ń bẹ bẹ́ẹ̀ kí wọ́n dákun.
Wọ́n ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ètò jẹ́ pé àwọn láàká ó ti yé wọn. 08024481441, +2348024481441. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tí a ti ń pè ọ́. Nà ìbéèrè yín o. Yes.
Ẹni tí ọkọ rẹ̀ bá kú tó sì jẹ́ pé ìyàwó ti jọ kọra wọn lé àti ìyàwó nítorí pé ọkọ rẹ̀ kú. Tí ọkọ yẹn bá ń ṣaláìsí yẹn, wọ́n lẹ́tọ̀ọ́ sí ìyàwó kó lọ sí ilé ibi tí wọ́n ti ṣaláìsí yẹn láti máa fún wọn máa dárò fẹ́ tí ó máa padà lọ sí.
Alhamdulillah. Ẹni tí ó ń fẹ́ obìnrin títí ìgbà tí bá ń fẹ́ obìnrin, ọkọ rẹ̀ ni. Lópin ìgbà tó sì jẹ́ ọkọ rẹ̀, gbogbo ojúṣe t'Olúwa Ẹlẹ́dàá wa ṣe àlàkalẹ̀ rẹ̀ nínú Al-Qur'an, tánàbí sallallahu alaihi wasallam ṣàlàyé rẹ̀ nínú súnà pé ó jẹ́ ojúṣe ìyàwó fún ọkọ, iná lobìnrin gbọ́dọ̀ máa ṣe. Gbogbo ojúṣe ọkọ t'Olúwa ṣàlàkalẹ̀ rẹ̀, tánàbí ṣàlàyé rẹ̀ nínú súnà wípé ọkọ gbọ́dọ̀ máa ṣe fún ìyàwó, lọ́kọ náà gbọ́dọ̀ máa ṣe. Ṣùgbọ́n nígbà tí kíkọ̀ ọ̀lẹ̀ bá ti wáyé, ìtumọ̀ kíkọ̀ ọ̀lẹ̀ ni pé àtiwọ́ àtobìnrin ẹ padà sípò bẹ́ẹ̀ ti ṣe jẹ́ síra yín tẹ́lẹ̀ kó tó di pé ẹ fẹ́ra yín, ẹ ti dàjòjì síra yín. Ọmọ ò bá wà láàrin yín tẹ́lẹ̀, kò bá má sọmọ láàrin yín tẹ́lẹ̀, ní kété tí ìkọ̀sílẹ̀ tó bá ti wáyé, tóbìnrin sì jókòó ìdà tí ìdà tán, ọkùnrin ti dàjòjì gòdògbò sí ìyàwó, ìyàwó dàjòjì gòdògbò sí ọkọ. Ìṣesí tí ń bẹ láàrin wọn tẹ́lẹ̀ pé ọkọ àtìyàwó ni wọ́n, ó ti dópin láéláé. Kò sí nǹkan tó tún jọ mọ́ wípé òun àtobìnrin yẹn wà jọ mọ́ wà lábẹ́ òrùlé kan náà pé àwọn ń sọ kíni, torí pé kì í ṣe ìyàwó rẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni kì í sọkọ rẹ̀ mọ́. Tọkùnrin yìí bá kú, ọkọ rẹ̀ tẹ́lẹ̀ ló kú, kì í sọkọ rẹ̀ mọ́. Bàbá àwọn ọmọ tó bí ló kú, kì í ṣe ọkọ rẹ̀. Eléyìí tó túmọ̀ sí wípé tó bá banújẹ́ lórí pé oní tí ń ṣaláìsí, àwọn ọmọ rẹ̀ ó dẹni tí ò ní bàbá mọ́, ó ṣàìdá. Àmọ́ bí kò lọ gán bẹ̀ kọ́, kí ló fẹ́ lọ gán bẹ̀ sí? Kí ni tiẹ̀ ti jẹ́? Kì í sọkọ rẹ̀ mọ́. Ó wá lọ fẹ́ lọ máa bá wọn dárò, tàwọn ọmọ rẹ̀ ló ń wò, má wo tàwọn ọmọ rẹ̀, wo tara rẹ̀. Nítorí pàjòjì lọ jẹ́ sí ọ gbọ́dọ̀ débẹ̀ láti lọ jókòó kabẹ̀. Tó bá lọ kí wọn wípé wọ́n kó àsẹ̀yìndè, wọ́n kú ara fẹ́ra kù, kò sí ní tó burú ńbẹ̀, kó sì kó ńbẹ̀. Àmọ́ kó wá lọ jókòó ńbẹ̀ pé ọ̀ràn tí ọjọ́ kò fẹ́ lọ sopó ta ni, kò sáyè ńbẹ̀. Eléyìí báyìí ni òfin Allah. Irú ìṣesí kan tún wà tí tún máa ń wáyé látọ̀dọ̀ àwọn obìnrin tí wọ́n ti kọ̀ ọ́ lẹ̀, tí wọ́n kì í ṣèyàwó ọkùnrin mọ́ kó tó di pọ́kùnrin tún kú. Òun náà ni pé ká pé ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ kùnrin tàbọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ lóbìnrin, eléyìí tó ti bí ṣáájú sọ́dọ̀ ọkọ rẹ̀ àkọ́kọ́, Ó fẹ́ fẹ́yàwó àbọ̀ fẹ́ lọ́lé ọkọ. Irú obìnrin yún wọ́n á lè digbádàgbọ̀n kó ti dé sílé ọkọ àkọ́kọ́ òun, kó wá dúró níbẹ̀ fún bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, lórúkọ pé àwọn wá sinmi lọ́lé ọkọ, àwọn wá fẹ́yàwó fọ́mọ. Yóò wá máa sunlé rẹ̀. Kí ló fẹ́ sunlé rẹ̀ sí? Òun yìí sọkọ rẹ̀ mọ́. Ṣé mo pé gbogbo aburú lè ṣẹlẹ̀? Kódà tún gbọ́ nípa pé irú àwọn obìnrin báwọn, zina tún máa ń wáyé láàrin wọn àtọkọ tẹ́lẹ̀. Torí pé ó sọ pé à ibi tó bá sùn lòun ó sùn o, nítorí pé àwọn ti túká tipẹ́, òun sì tún fẹ́, òun tún fẹ́ rí ọ lẹ́ẹ̀kan sí i. A'udhu billah, ìbàjẹ́ àtàbúrú eléyìí tó fi ẹ̀sìn wa tí ò fara mọ́. Ẹni tó bá ti kọ̀ ọ́ lẹ̀, èé ṣe ìyàwó rẹ̀ mọ́. Ẹni tí wọn náà bá ti bọ́ dànù, èé ṣe ìyàwó rẹ̀ mọ́. Gbogbo òṣèṣì tí máa bẹ láàrin ọkọ àti ìyàwó ti dèèwọ̀ láàrin ìwọ àtòun. Eléyìí jẹ́ bó ṣe jẹ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441 +2348024481441, 08024481441 +2348024481441. Naam.
Àwọn ètò.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè ọ́.
Abdulhakeem lórúkọ mi láti Ògbómọ̀ṣọ́.
Náà, ìbéèrè yín o.
Náà, ẹ dákun, mo fẹ́ sọ ibi àwọn ṣé wà pé tí èèyàn bá ti máa ń fẹ́yàwó ní bí ìsàn ṣe ẹgbẹ́ ẹ̀fẹ̀.
Naam.
Tí wàá ti pé ìyàwó yẹn lọ́wọ́ máa sọ fẹ́ yẹn pé ẹ̀ẹ̀mejì o àbí ẹ̀ẹ̀mẹ́ta láàmú súnmọ́ra wa láàárín ọ̀sẹ̀.
Naam.
Ẹni yẹn ò lágbára àti fẹ́ ìyàwó mi, kí ni Islam sọ nípa ẹ̀?
Alhamdulilayi, nǹkan tí Islam sọ òun náà ni pé níjọ́ tó bá ti fẹ́yàwó, tí ìwọ náà bá sì ti lọ́kọ, ẹ ti dẹ̀tọ́ ara yín. Nínú kókó nǹkan tẹ́ ẹ ti torí rẹ̀ fẹ́ra yín, òun náà ni kí ìwọ kó sánà àti jẹ́ kí ìyàwó rẹ̀ ó lè pa ara mọ́, kó náà sì ràn ọ́ lọ́wọ́ kí ìwọ náà lè pa abẹ́ mọ́, tí ò fi ní jẹ́ pé ọ̀kan nínú ẹ̀yin méjèèjì látún wá bá pípẹ́ lọ ṣe zìnà. Èyí tó túmọ̀ sí wípé tí ìwọ bá bùkátà ìyàwó rẹ láti rí i fún ìbálòpọ̀, kò gbọ́dọ̀ gbégi dínà rẹ̀. Tó náà bá sì bùkátà rẹ̀ fún ìbálòpọ̀, ìwọ náà gbọ́dọ̀ kọtí ikún sí i. Àmọ́ pé iye ìgbà mélòó lẹ́ẹ̀ máa ríra yín, kò sí ń tọ́kẹ̀sìn pẹ̀lú eléyìí, nítorí pé alára òun náà ni ọmọ ń tára òun béèrè fún. Nígbà tí ìwọ tó jẹ́ pé ìwọ ń bùkátà láti rí ìyàwó rẹ ní gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú, ìyàwó rẹ òun lè jẹ́rú ẹni tó lùwà ṣẹ̀dá wípé ní tó wù òun, òun náà ní kíkọ́ kó wọn máa rí òun lẹ́ẹ̀mejì péré lọ́sẹ̀. Ó sì lè jẹ́ pé ìwọ ló wù ọ́ pé kó máa rí ìyàwó rẹ lẹ́ẹ̀mejì péré lọ́sẹ̀, nígbà tó sì jẹ́ pé ìyàwó tiẹ̀ láàrin ìṣẹ́jú ìṣẹ́jú ló wù òun pé kó máa rò òun. Ẹ̀yin lẹ́wàá jọ sọ̀rọ̀ láàrin ara yín, lẹ́jọ́ gbọ́ra yín yé, lọ́nà tó ṣe pé ọ wà nípò pé òun lè ń gbọ́ bùkátà ìyàwó rẹ̀ láì jẹ́ pé ó má ṣe jù dání. Òun náà wà nípò pé ń gbọ́ bùkátà rẹ̀ láì jẹ́ pé ó mú ìpọ́njú dání. Lópin ìgbà tẹ́ bá ti lè jọ ṣe báwọn, ó rí i pé ìgbépọ̀ yín yóò lálàáfíà. Eléyìí ò sì bùkátà kẹ́ gbéra yín síta, torí pé oníkálukú náà ló ní tiẹ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ táwọn náà ń jọ ń rán. Eléyìí jẹ́ bó ṣe jẹ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441. Naam, ahsanallahu ilaykum. Wọ́n ní onírìnàjò, ṣé ìdẹ̀kùn tí ń bẹ fún ẹni tó rìnrìn àjò pẹ̀lú ohun tó fi rìnrìn àjò tó jẹ́ pé nǹkan yẹn ó rọrùn, àwọn nǹkan míì sì tán fi débi tí wọ́n lọ ó rọrùn, ṣé irú ìdẹ̀kùn tí ń bẹ fún àwọn tí wọ́n bá dojúkọ ìṣòro ṣé náà ní ń bẹ fún irú ẹni bẹ́ẹ̀ bí?
Alhamdulilayi, lópin ìgbà tí èèyàn bá ti jẹ́ ẹni tá a pè lónírìn àjò, nítorí pé ibi tí ó fẹ́ tàti ibi tó ti fẹ́ kúrò lọ, ó tó ìrìn tá a lè pè ní ìrìn àjò, onírìn àjò náà ni. Islam kò wo ẹni tẹ́ ẹ lò láti fi rin ìrìn yín wípé ní tí èèyàn ò lè màlá pẹ̀lú rẹ̀ pò ń rìnrìn àjò ni, àbí nǹkan tó ṣe pé èèyàn gbà pẹ̀lú rẹ̀ pò ń rìnrìn àjò ni. Ohun yòówù ó lè jẹ́, kò bá jẹ́ bàálù, ohun yòówù ó lè jẹ́, kò bá jọ́kọ̀, ọkọ̀ tí wọ́n ṣe tó náà jọ bàálù, kò bá tiẹ̀ jọ́kọ̀ ojú omi, gbogbo nǹkan tẹ́ bá lò láti rìnrìn àjò, òun náà ni Islam gbà yín láàyè pé gbogbo ìdẹ̀kùn tá a ní bẹ fún rìnrìn àjò, bíi pé yóò máa ṣe sọ̀láàtù rákà mẹ́rin, rákà méjì, àti bíi pé yóò máa pa sọ̀láàtù zuhur àti asri pọ̀, Yóò máa pa Maghrib àti Ìṣáì pọ̀. Gbogbo eléyìí náà làwọn náà máa jàǹfààní rẹ̀. Ó tún lè má ṣe sùyàmù Ramadan nígbà tó pé ìrìn àjò rẹ̀ bọ́ sínú Ramadan. Gbogbo ẹ̀ náà ló náà máa jàǹfààní lẹ́yìn Ìjẹ́bù sójà.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441. Naam. 08024481441 +2348024481441. 08024481441. Naam. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ náà ti tẹ́tí ń pè ó. Náà ìbéèrè yín o.
Mo fẹ́ bèèrè lọ́wọ́ ṣe pé ẹni tí obìnrin tí ó ń sọ nígbà tí òun àti ọkọ ẹ̀ níjà, tó ń bínú sọ́kọ ẹ̀, tó sọ wípé kí jọ́jọ́jọ́ kó má fi lè súnmọ́ òun, kó yà mọ̀ pé ìyá òun ni ó súnmọ́ ẹ̀. Mo fẹ́ bèèrè pé kí ni ìdájọ́ lórí irú ọ̀rọ̀ báyìí?
Obìnrin ló sọ bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì,
Naam.
ọmọ tí ó ṣàárẹ̀ jáde ọmọ bíbí ní 16 ó ṣàárẹ̀, ṣùgbọ́n gbà tí ó ṣàárẹ̀ lọ́wọ́, a rí àwọn ẹni tí wọ́n gbé lọ sí ọ̀dọ̀ àwọn olórí òkè. So aláàfáà padà kádà pé ọmọ náà jáde ó kú. So àwọn òbí ẹ̀ ṣáà sọ, wọ́n wá sọ pé mùsùlùmí ni àwọn òbí ẹ̀, àwọn ṣáà padà lọ sọ fún àwọn ìmọ̀ọ́mù ní àdúgbò tí wọ́n fi lọ sí ní tí ọlọ́gbọ́n àwọn mùsùlùmí. Ṣé tí wọ́n bá mọ̀ pé ọmọ yẹn ti gbé lọ síbi kan tẹ́lẹ̀, tí wọ́n lọ sọ fún irú ìmọ̀ọ́mù àdúgbò náà wípé wọ́n ti gbé ọmọ ìlà ibì kan rí?
Naam.
Ṣé ó tọ́ kí wọ́n sọ pé kọ́ lọ wú òkú àbí wọ́n sílẹ̀ síbẹ̀?
Naam.
Alhamdulillah, obìnrin tí ń bínú nígbà tóun àtọkọ rẹ̀ ní gbólóhùn asọ̀, tó fi wá sọ wípé ńjọ́ tí òun bá tún lè fi ara òun sílẹ̀ fún ọkọ súnmọ́, kọ́kọ́ mọ̀ pé ìyá òun ńlọkọ ń súnmọ́ àbí ìyá ọkọ lọkọ ń súnmọ́. Eléyìí ìsọkúsọ lásán tó sọ sápò ara rẹ̀ ni, kò lápa kankan lábẹ́ òfin ṣẹ̀ríà. Eléyìí tó lápa òun ni kọkùnrin kóun fi ẹnu ara tiẹ̀ sọ pé tóun bá tún súnmọ́ ìyàwó òun, á jẹ́ pé ìyá òun ló ń súnmọ́. Eléyìí ni wọ́n ń pè ní adh-dhihar. Òun lè tó fi tọrọ mọ́ pé ò ní láǹfààní àti padà máa báyàwó rẹ̀ lò má. Ó dìgbà tó bá bọ́kùn lọ́rùn ẹrú, àbí tó bá ní ẹrú tó lè bọ́kùn lọ́rùn rẹ̀, á jẹ́ pé wàá ṣe sùyàmù oṣù 2 gbáko ní tẹ̀léńtẹ̀lé. Tó bá lè ṣe lọ́wọ́ kan kó fún 60 aláìní lóúnjẹ. Akramakumullah, tínú bá ń bíyàn, èèyàn gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ sọ nínú àdìtà Ànábì Muhammad sallallahu alaihi wa sallam tó fẹsẹ̀ rinlẹ̀. Ànábì fi yé wa pé tínú bá ń bí ọ dákẹ́, tínú bá ń bí ọ dákẹ́, má sọ̀rọ̀, nítorí pé ìbínú kì í jẹ́ ká sọ̀rọ̀ dùn. Nígbà tí inú bá ń bíyàn, ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu èèyàn tá a bá padà bún gbọ́ lẹ́yìn ìgbà tí ìbínú bá rọlẹ̀, òun gan jìyàn. Yóò sọ pé èmi kọ́ mọ sọ, ẹ fi lé mi lórí ahọ́n ni. Bó la sì lè fi lé ọ lórí ahọ́n, ní tó wí la gbọ́. Torí di eléyìí, ọ̀rọ̀ tóbìnrin yẹn sọ ìsọkúsọ lásán ni. Eléyìí tó ṣe pé kò lápa kankan lábẹ́ òfin ṣẹ̀ríyà. Tó eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mbẹ́. Wọ́n á ní tí ọmọ bá jẹ́ ọmọ ọdún 16, ò rí pé ibi táwọn gbé lọ. Nítorí di eléyìí báyìí, kí lè máàmù kó ṣe sọ láti ṣe là. Lè máàmù tó bá dánrú ẹ̀ wò, ó túmọ̀ sí pé kò dá nǹkan kan mọ̀ nípa Islam. Nítorí pé lè máàmù náà wà ńlẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tó ọmọ náà ń sáré, kí ló dé tẹ̀ gbé lọ bá lè máàmù? Kì í ṣe lè máàmù babaláwo là ń sọ. Torí wọ́n á pè hàn lè máàmù kọ́ ẹ kó tún máa sáwò. Àìjẹ́ bẹ́ẹ̀ kí ló fẹ́ gbé ọ lọ mọ́ṣáláṣí nígbà tí sọ dáràn. Akramakumullah, ìmáàmù kó gbé lọ bá, kí ìmáàmù wa ṣe rúkúyà kó ṣe sọ́mọ ńlá, kí ìmáàmù kó ṣàdúà kó ṣe sọ́mọ ńlá. Bọ́lá wa bá ní yóò kú bí ó ṣe kú náà nù, wọ́n bá sì ní yóò gbádùn bí ó ṣe gbádùn náà nù. Ẹ fi lè máàmù yìí lẹ tẹ̀ lórí mọ́lẹ̀, tẹ̀ mú mọ́lẹ̀, tẹ̀ lójú mọ́lẹ̀, ẹ tún fọwọ́ ọlá gbá létí dà sọ̀. Ẹ wá gbé lọ bá àwọn tí èsè mùsùlùmí, nítorí pé bẹ́ẹ̀ ni ìwòsàn wà àbí? Tí ọmọ yìí wá kú, ẹ wá ṣẹ̀ṣẹ̀ rántí mọ́ṣáláṣí. Ẹ gbádùn, ẹ máa ń tẹ̀sí. Ẹnìkan gbọ́dọ̀ ṣe sọ láti sí la o. Torí pé ẹ̀yin fúnra ara yín náà lẹ mọ́ ọmọ yín kúrò nínú Islam. Ẹ wá ní kí ọmọ yìí báyìí kan tó máa ṣe sọ láti sí la. Oníbèrè ní ọmọ yìí ti pọ́ ọmọ ọdún 16, ó nítumọ̀.
Torí lábẹ́ òfin ṣẹ̀ríyà, téèyàn bá ti pọ́dún 15 ó ti bàlágà. Ètò túmọ̀ sí pé ọmọ náà wà ń pò tó lè kọ̀. Tó bá rí i pé wọ́n ń gbé òun lọ síbi tí kìí ṣe tàwọn mùsùlùmí, ó lè kọ̀. Kápẹ́ kọ̀ mọ̀ tán fi gbé débẹ̀, ó wá ráwọn tán gbé òun lọ bá pé wọ́n ṣe mùsùlùmí, ó lè kọ̀. Ó lè má lẹ́nu àti sọ̀rọ̀, àmọ́ ó lè mérí, ó lè pò wọ́n fẹ́, tí ó fi jẹ́ pé wọn ò bá tọmọ ọlọ́mọ jẹ́ ní ìgbà tí ń kù sẹ́jú àyà tí ó fi kúrò láyé. Naam. Wọ́n á ní táwọn bá sọ fún lè máàmù pé wọ́n mà ti gbé lọ bí báyìí sáwọn ẹ̀sẹ̀ rárá ẹ̀sẹ̀.
Jazakumullahu khairan.
Ẹ̀ tún ní sọ ní ẹ̀ ní sọ ní bòńkẹ́lẹ́, ẹ sọ jáde gbangba wálíà. Ẹ sọ pé ọmọ yìí wọ́n ti gbé lọ bí báyìí. Bẹ́yìn bá wá rí i pé ẹ̀yin ṣe tán láti dáràn, ẹ sì sọ láti sílà. Wọ́n á ní tí wọ́n lè lọ wó òkú rẹ̀ kúrò lórí tí àwọn mùsùlùmí. Ẹni tó bá ti kú tí ì ṣe mùsùlùmí, wọn ò gbọ́dọ̀ sin sórí tí àwọn mùsùlùmí.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441. Naam.
Assalamu alaikum warahmatullah.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Abdulhakeem ló sọ̀rọ̀ láti Dádó.
Naam, ìbéèrè yín o.
Ìbéèrè mi ni pé ẹni tí sàkáàtì ti wọ owó tó yẹ kí bọ̀ kò mọ̀ nípa ìsìn dáadáa fẹ́ tí wọ́n á ṣàlàyé fún un. Àwọn àgbẹ̀ sàkáàtì ti wọ owó láti bí ọdún 3 àti ọdún 4 sẹ́yìn. Ṣé gbogbo àtọdún 3 sọdún 4 sẹ́yìn ní ó ní àbí sàkáàtì ọdún yẹn gẹ́gẹ́ lọ́wọ́ tí ó sùn?
Naam.
Tí zakat bá wọnú owó, kìí sọdún tí zakat wọnú rẹ̀ gangan ló yọ, ọdún tó tẹ̀lé ló bẹ̀rẹ̀ sí ní yọ. Ìyẹn ni pé o mọ̀ pé o ti ní owó tó ká zakat lọ́dún yìí. Á wá máa á máa kọ déètì tó wò rẹ̀ pé iye òṣùwọ̀n owó téèyàn ní téèyàn fi yọ zakat. Á wá fi sùn ọdún tí ń bọ̀. Ìgbà tọ́dún tí ń bọ̀ dé irú déètì náà nínú kàlẹ́ndà Islam, a tún wádìí owó tó ní, a rí pé yes, Alhamdulillah, owó rẹ̀ náà tún wà lórí pé ó tún ká zakat. Ọdún tó tẹ̀lé ń lọ bẹ̀rẹ̀ sí ní yọ zakat. Gẹ́gẹ́ bẹ́yìn ti ṣe ṣèbéèrè ní sẹ́ni láti dùn ta ìlà arákùnrin yìí ti jẹ́ pé ẹ ti rí pé ó ti ní owó téèyàn fi yọ zakat. Títí di sìn kò yọ zakat rí, a jẹ́ pé zakat ọdún 2 ní bẹ lọ́rùn rẹ̀, ó sì gbọ́dọ̀ yọ. Tó bá jogún ọdún náà ó gbọ́dọ̀ yọ, bó jọ́gbọ̀n ọdún yọ yọ, 40 ọdún yọ yọ. Eléyìí òfin Allah ni, a jẹ́ bẹ́ẹ̀ yọ gbà, yọ gbà tó bá di lọ́la gbẹ̀ndẹ̀l kìyàmù. Naam.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, +2348024481441, 08024481441, +2348024481441. Naam, ahsanallahu ilaykum. Wọ́n ní ẹ dákun, àwọn ọ̀nà wo ni à ń tọ̀ tí ó lè ṣe ìrànlọ́wọ́ fún ni láti lè dúró déédéé, dúró tọ̀ ní àsìkò tí fìtínà pọ̀ àti ìrújú lọ́lọ́kan-ò-jọ̀kan?
Alhamdulillah, ọ̀nà tá a gbọ́dọ̀ máa tọ̀ ní gbogbo àsìkò tí fìtínà bá pọ̀, bákan náà dàrúdàpọ̀ pọ̀, ọ̀nà tá a máa tọ̀ òun náà ní gbogbo ìgbà ká máa tẹ̀lé ti Allah, ká máa tẹ̀lé ti Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ká sì jẹ́ ẹni tó ṣe pé a dúró ti àwọn olùmọ̀ nípa ẹ̀sìn lódodo, àwọn tó ṣe pé wọ́n mọ̀ nípa ẹ̀sìn lóòótọ́, àwọn ẹni tí kọ́ ni ká dúró déédéé nígbà táwọn èèyàn dúró déédéé, àwọn ẹni tí kọ́ ni ká jẹ́ ẹni tó máa ṣe dáadáa lásìkò táwọn èèyàn jìnnà sí dáadáa, àwọn ẹni tí kọ́ ni ká jìnnà sáìdáa àti ìbàjẹ́ nígbà táwọn gbé ẹ̀wù ìbàjẹ́ àtàìdáa wọ̀, ká sì jẹ́ ẹni tó ṣe pé á jìnnà tefétefé sí àti kópa nínú fìtínà àti ìdàrúdàpọ̀ tó wà. Nítorí pé tí ìwọ ò bá ti ṣọ́ra fáburú, aburú ó padà gbẹ́wù wọ̀ ọ́ lọ́rùn àti wá bọ́ yóò ṣòro. Ká sì jẹ́ ẹni tó ṣe wípé ní gbogbo ìgbà tí àwọn èèyàn tí wọ́n ń ṣaburú tí wọ́n ń ṣàìdá, adúnímápà ń wá mọ̀ nípa ẹ̀sìn. Àwọn èèyàn máa pé, ah, ṣé ìmọ̀ nípa ẹ̀sìn lọ́rọ̀ wá kàn ní ìsìn? Àká máa wá mọ̀ nípa ẹ̀sìn gbà. Àwọn olùmọ̀ sọ pé yóò kọ́ dínà wa láti jẹ́ni tí ó lọ kópa nínú aburú, ìmọ̀ nípa ẹ̀sìn. Bákan náà ká jẹ́ni tí ń tọrọ àforíjìn lọ́pọ̀lọpọ̀ lásìkò ìgbà tí fìtínà ń ṣẹlẹ̀, nítorí pé ẹ̀ṣẹ̀ náà ló pọ̀ tí gbogbo àwọn fìtínà fi pọ̀, tó fi jẹ́ pé ìdàrúdàpọ̀ ọ̀pọ̀, ìṣojú ọ̀pọ̀, ká máa tọrọ àforíjìn lọ́pọ̀lọpọ̀. Ká sì jẹ́ ẹni tó ṣe pé a máa lo àǹfààní gbogbo tá a bá ti rí láti pàkíyèsí àwọn ẹni tó ń kópa nínú fìtínà, nínú àwọn ẹni tó ń kópa nínú ọ̀ràn eléyìí tí ń ṣẹlẹ̀ nínú àwọn tó ń kópa nínú ká máa sú àwọn èèyàn lójú láti pè wọ́n padà sójú ọ̀nà, nítorí kò sí ní t'Olúwa ẹlẹ́dàá wa tí ò lè ṣe. Púpọ̀ nínú àwọn ẹni tó kópa nínú fìtínà tí ń kópa nínú ẹ̀, àwọn ẹni tó ń kópa nínú àtitan ìṣújú ká, iná lẹ́rìí pé lásìkò fìtínà gangan ẹlòmíín ronú pìwàdà, ó ń kúrò láàrin àwọn ẹni tí wọ́n jọ ń ṣe fìtínà tí wọ́n ń dá fìtínà lẹ̀, òun náà ń darapọ̀ mọ́ àwọn ẹni tó dúró dọ́gba, nítorí pé ọ̀rọ̀ tẹ́ bá sọ, Olúwa ní kó lapa lára rẹ̀. Táwa bá wá kọ̀ láti bá sọ, nítorí dájú òun náà nípa burú àti bàjẹ́ òun, ìdí rẹ̀ tó tẹ̀bàtì iná ni ó padà kú sí. Ká sì lọ mọ̀ wípé gbogbo ohun tí wọ́n bá ń tàtàrà fìtínà rí, gbogbo ohun tí wọ́n bá ń tàtàrà ìwà bàjẹ́ eléyìí tí gbogbo wọn tẹ̀bàtì rí, ká gbà pé irọ́ àti òfo àti asán lásán ni. Torí ẹ̀ kò ní jọ wá lójú dípò páwa náà lọ darapọ̀ mọ́ wọn. Tí fìtínà bá sì ń ṣẹlẹ̀, Ànábì sallallahu alaihi wa sallam ó ní gbogbo yẹn jókòó, ẹgbàlé yín jókòó, ẹgbàlé yín jókòó. Ẹni tó ti jáde kó padà sílé, ẹni tí ń sáré lọ kó sọ di rìn, ẹni tí ń rìn lọ kó sọ di ìdúró, ẹni tó wà ní ìdúró kó jókòó. Ẹ ò gbọ́dọ̀ nàgà, nítorí pé tẹ́ bá ti dúró fìtínà nàgà mú yín. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441 +2348024481441, 08024481441 +2348024481441. Naam. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tí a ti ń pè ọ́.
Orúkọ mi ni Abdulrahman Sọ́ọ̀dù.
Naam. Ìbéèrè yín o.
A gbọ́ nínú ọ̀kan lára àwọn olùdánilẹ́kọ̀ọ́ sọ pé tí a bá fẹ́ tutọ́, ká máa tutọ́ sí apá left, ká máa tutọ́ sí right, àbí ká máa tutọ́ sí towards kìbìlà. Tí wọ́n á jẹ́ pé èmi wá òun wa mọ́tò lọ tàbí èmi wá kọjá, èmi wá fojú apá tó pé ibi tó sí yẹn náà àlèkíbílà ló wà, tó yẹ pé àtúntò tó sí apá right. Lórí position tí yẹn tó yẹ pé èèyàn lè yí ara padà tó kẹ́ ẹ̀ sí left yẹn, tó bá ní ìwà ṣe.
Alhamdulillah, kìí ṣèmi ni mo sọ nínú nǹkan tó wà nínú ẹ̀kọ́ tánàbí sallallahu alaihi wasallam tó fi kọ́ wa ni. Torí ẹ̀ tí èèyàn bá wà nípò tó yẹ pé èèyàn ti lè yíjú sí agbọn abòmíì láti tutọ́, téèyàn ò sì rí i pé téèyàn bá fi rìn síwájú díẹ̀ èèyàn ti yí mọ́tò rẹ̀ sí apá ibi tó ti lè tutọ́. Kò sí nǹkan tó burú, ẹ tutọ́ sínú èkísà léwọ́ eléyìí tó bá wà lọ́wọ́ yín. Ẹ gbé ẹnu sí agbọn apá òsì, ẹ sì tutọ́ sí inú èkísà léwọ́ tó wà lọ́dọ̀ yín tá a bá bọ́ lọ́wọ́ pé àtutọ́ sí apá ọ̀tún. Naam.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441 +2348024481441, 08024481441 +2348024481441. Àwọn yẹn ni nọ́mbà tí a máa pè sí láti béèrè àwọn nǹkan tí ó bá yé wa nípa àlámọ̀rí ẹ̀sìn wa al-Islam. 08024481441 +2348024481441. Naam, ahsanallahu ilaykum. Nínú ìbéèrè tó tún wà bí, wọ́n ní ẹ dákun, bóò ni Mùsùlùmí ṣe lè máa ṣe pẹ̀lú ìdẹ̀ra Allah tí Allah tó ṣe fún un, tí máa ń jẹ́ kí ìdẹ̀ra kó pẹ́ lọ́wọ́ yẹn kó sì máa jẹ́ ohun tí ó máa lékún?
Náà máa dúpẹ́ ni.
Naam.
Orúkọ Olúwa Ẹlẹ́dàá sọ pé wa idh ta'adhana rabbukum la in shakartum la azidannakum wa la in kafartum inna 'adhabi lashadid. Èèyàn máa dúpẹ́ lórí gbogbo ìdẹ̀ra tó Olúwa ṣe fún yàn. Eléyìí ni máa ń jẹ́ kí ètò tó wà lọ́wọ́ èèyàn kó má bọ̀, yìí sì máa jẹ́ kí ọ̀tun ọ̀tun kó kún ètò èèyàn tì ní. Bá sì ṣe máa dúpẹ́ oríṣi ọ̀nà mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́, àfọkàn dúpẹ́. Ẹlẹ́ẹ̀kejì, á máa fahọ́n dúpẹ́. Ẹlẹ́ẹ̀kẹta, á máa fi gbogbo oríkèé wa dúpẹ́. Báwo láti ṣe máa fọkàn wa dúpẹ́? A mọ̀ pé wa ma bikum min ni'matin famin Allah. Gbogbo ìdẹ̀ra yòówù tí bá ń bẹ pẹ̀lú yín, ọ̀dọ̀ Allah ló ti wá o, kò tọ̀dọ̀ ẹlòmíì wá. A máa mọ̀ bá ń lọ́jọ́ kọ́jọ́ nínú ọkàn wa wípé ẹnìkan, ẹ̀dá kan, nǹkan kan kọ́ ló ṣe sábàbí tí mo fi ní àwọn ìdẹ̀ra yìí tí kì í bá ṣe Allah. Ẹlẹ́ẹ̀kejì, a máa dúpẹ́ lórí ahọ́n wa. A máa ṣe Alhamdulillah wa shukru lah. Alhamdulillah Wash-shukru lahu. Gbogbo ẹ̀yìn tí Allah ní gbogbo ọpẹ́ tí ẹnìkan ní í ṣe. Nítorí wípé ẹ mọ̀ wípé ìdẹ̀ra tó lu ẹlẹ́dàá wa tó ṣe fún wa yẹn, òun ló wù ló ṣe fún wa. Tẹ́yìn bá wa ń dúpẹ́, tẹ́ rọ́pẹ́ tẹ́ dùn, yóò tún jẹ́ pé ó lóore fún yín lọ́dọ̀ Allah ju gbogbo ohun tó ṣe fún yín lọ. Bẹ́ẹ̀ làdìsá Nàbì sallallahu alayhi wa sallam sọ. Wọ́n ní tí Allah bá fún yàn ní gbogbo ilé ayé yìí àti gbogbo tí ń bẹ ńbẹ̀, èèyàn bá sọ pé Alhamdulillah, lakana AlhamduliLlahi khayran lah. Téèyàn bá sọ Alhamdulillah pẹ̀lú gbogbo rẹ̀, Alhamdulillah yóò máa já sí pò ń lọ lóore ju gbogbo ohun tá a tún ṣe fún yín lọ. Ẹlẹ́kẹta, ẹni tó lúwa ṣoore fún tí ó sì fẹ́ kó oore nǹkan bọ́mọ̀ lọ́wọ́, tó sì wù kí ọ̀tún oore kó tún kún, yóò máa fi gbogbo oríkèé rẹ̀ ṣẹ̀sìn fún Allah. Ẹ̀sìn òdodo al-Islam. Kì í ṣe pé Olúwa ṣoore fún ọ, bàánà lọ́wọ́ á ya kèfèrí, wọ́n á lòun ò ṣe Islam mọ́, torí pé tẹ́lẹ̀ náà òun ṣe Islam kó òun lè lówó ni, òun sì ti lówó, kí ni tó ń tún fẹ́ máa ṣe Islam sí? Òkú palẹ̀mọ́ ọgbà. Bẹ́ẹ̀ náà ni ẹni tó lúwa ṣoore fún, kàkà kó máa dúpẹ́ fún Allah, kó jẹ́ pẹ́sìn rẹ̀ kò tẹ̀tì, òun ṣe ẹ̀sìn bó ti ṣe tó àti bó ti ṣe yẹ, òun tún lọ jókòó gbọ́ àlékún mà nípa bó tún ṣe máa ṣe ẹ̀sìn yìí bó ti ṣe dá sí. Ó ṣe gbogbo eléyìí, ó wá jẹ́ pé wọ́n á lọ pe léré, wọ́n ní kí wọ́n máa tẹ kọ̀ǹgọ́ má lù, wọ́n lùlù fún ọkọ̀ tàdíréke kó fi gbólúwa ga, kó yin Olúwa, kó dúpẹ́ fọlúwa lórí ní tó ṣe fún ọdá pọ̀ gbádùn ọ̀gbádùn. Olúwa ṣoore fún ọ̀ ń dẹ́ṣẹ̀, ó wá ló ń dúpẹ́ fún Allah. Báyìí ni ìyá ńlá wa Aisha radiyallahu anha, lórí Aisha pé Aisha máa ó rà Nàbí sallallahu alaihi wasallam pé gbogbo òru lànàbì máa ń dìde ṣe sọ̀lá. Tó bá wá dìde ń máa pẹ́ ní dúró tí ó ka kí ó ka kí ó ka kí ó kó tó rùkú. Aisha wa sọ pé ṣé bólúwa ti ṣàforíjì fún ànábì, ètò síwájú àti ètò gbẹ̀yìn nínú gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀, kí wàá nìtumọ̀ wàhálà, ó yẹ kẹ́ ẹ̀ sinmi. Ànábì sallallahu alaihi wasallam ní afala akunu abdan shakura, pẹ̀lú gbogbo oore tí wọn náà tọ́ka sí, ìṣe ó yẹ kí n jẹ́rú tí ó dúpẹ́. Ìdúpẹ́ fún Allah fẹ́ni tó lúwa bá ṣoore fún ni kó pọ̀ ní ìmáa jọ́sìn, kó mójútó Ìsìláàmù rẹ̀, kó má fi Ìsìláàmù hápárá nítorí pọ́ba àti dáa fún un.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441. Naam. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè ó.
Orúkọ mi náà ní Sheriff láti Kiri.
Nà ìbéèrè yín o.
Ẹ jọ̀ọ́, obìnrin kan wà, ó bí ọkùnrin mẹ́rin. Tí àwọn mẹ́rin yẹn, ó lè tọ́ wọn nílé kí àti ilé kí àwọn tó wọ́n rà ní ìgbà ló tọ́ wọn. Obìnrin yẹn wá ní ìdojúkọ ní àárín kan ṣá, ó ṣà lọ síbi ẹ̀sìn Kírísítẹ̀. Ẹ̀sìn Kírísítẹ̀ yẹn ló wá sí ìdìbò tó fi wá kú. Àwọn ọmọ yẹn gan wá ń hà wọn. Tẹ́kọ̀ọ́ yọ pé ní kọ́mọ́sẹ̀sì yẹn bọ̀ kò gbọ́rọ̀ sáwọn ọmọ yẹn lẹ́nu. Àwọn yẹn wá fẹ́ ti tara wọn kan ṣe Ọlọ́run tí ó sáfì láyé sílẹ̀ fún bí ẹ̀sìn yẹn. Ìyá yẹn wá kú. Tó àwọn Kírísítẹ̀ yẹn wá síbi òkú yẹn. Wọ́n wá ṣe wọ́n nílànà Mùsùlùmí, nílànà Mùsùlùmí, ṣé ó tọ́ ó dàbí kò dà ní kí n béèrè sà?
Kódà àwọn tó sì sìn nílànà mùsùlùmí wọ́n ṣẹ̀, wọ́n ṣẹ̀, àfikún tọrọ àforíjìn títí dọjọ́ kú wọn. Nítorí pé Olúwa Ẹlẹ́dàá sọ pé ma kana linnabiyyi walladhina amanu an yastaghfiru lilmushrikin walau kanu uli qurba min ba'di ma tabayyana lahum annahum ashabul jahim. Olúwa ní kò tọ́ sí Ànábì sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ ni kò tọ́ sáwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Ànábì sallallahu alayhi wa sallam láti máa tọrọ àforíjìn fáwọn ọ̀ṣẹbọ. Kódà kó ṣe pé àwọn ọ̀ṣẹbọ ń jẹ́ mọ̀lẹ́bí wọn mátímátí lẹ́yìn tó ti hàn sí pọ̀ máa ná ni wọ́n. Nítorí délé yìí, ìyá tí kò bá jádánwò lọ́ba, kò bá má jádánwò lọ́ba, tó fi lọ di kèfèrí, ó ti di kèfèrí. Gbogbo eléyìí àsọdùn nípa àdánwò bá. Ṣé àdánwò ìbáyìí ńbọ lẹ kí là ń ṣe gan tádánwò ìbáyìí? Kí là ń ṣe tádánwò ìbáyìí? Àwa pé orí bíbẹ́ lóògùn orí fífọ́ létí. Tòótọ́ bá sì ti bẹ́rì rẹ̀ dànù, ṣé orí fọ́yùn? So ó fi ọ́ lẹ̀ ni àbí wọ́n fàyè lẹ̀? À ń torí de eléyìí báyìí, àwọn ọmọ àbẹ́nikẹ́ni tí wọ́n lọ sí nílànà mùsùlùmí wọ́n dáràn. So wọ́n máa tọrọ àforíjìn. Wọ́n yìí sin kèfèrí nílànà mùsùlùmí, wọn ò sì gbọ́dọ̀ sin mùsùlùmí lánàá kèfèrí. Àbòsí ńlá ni èèyàn títí tó fi kúrò láyé kò ṣe Islam. Bó lẹ́sìn wá sọ di mùsùlùmí lẹ́yìn ikú? Òun sọ pé Islam ò pé òun, wọ́n bá sọ̀rọ̀ títí títí ó ní òun ò ní í ṣe kò pé òun. Bó lẹ́yìn ṣe wá rò pé yóò pé lẹ́yìn ikú?
Kódà kó ṣe pé lè kí ó tó fa àwọn ọmọ sí fìlà lásán wọn máa dé wọn ìwé láwàní. Kó ṣe pé lè kí ó tó fa àwọn ọmọ sí wọn etí ẹ dé fìlà. Kò tọ́ sẹ́nikẹ́ni kó máa sin kèfèrí ńlànà mùsùlùmí, arò òdo náà nù, àìmọ̀ nípa ẹ̀sìn. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Naam, ahsanallahu ilaykum. Nínú ìbéèrè tí wọ́n fi ránṣẹ́, wọ́n ní ǹjẹ́ ṣé ó lẹ́tọ̀ọ́ fún bàbá ètò jẹ́ pé òun ò sí nítòsí láti mójútó bí ọmọ òun bí ó ṣe lọ́kọ? Àmọ́ ti sọ fún ọmọ yín pé gbogbo ẹni tó bá ti mú wá, àwọn fọwọ́ sí i. Wípé ṣé wọ́n lè sọ fún àbúrò wọn àbẹ́gbọ́n wọn ní ọkùnrin pé kó dúró nípò àwọn?
Ta ni?
Bàbá ìyàwó, bàbá obìnrin yẹn.
Bẹ́ẹ̀ ni, tó bá pé bàbá tó bímọ ọba sí nítòsí, àbó tiẹ̀ wá nítòsí, ẹ̀tọ́ rẹ̀ tó ní láti fọmọ lọ́kọ, ó lè bọ́ sẹ́lòmíì lọ́rùn pé òun yọ̀ǹda fún ọkọ bóun fọmọ lọ́kọ. Ẹni tí ó sì yọ̀ǹda fún un, ó lè jẹ́ àgbàlagbà, ó sì lè jẹ́ ẹni tó ṣe kó kéré ságbàlagbà tí ń bẹ. Bí ká pé bàbá àwọn lábùrò, àbúrò rẹ̀ ń bẹ. Bí ká pé bàbá lẹ́gbọ̀n, ẹ̀gbọ́n wọn ń bẹ. Àwọn wá sọ pé ìwọ ọmọ àwọn tó jákọ̀bí iná ni kí o fi àwọn àbúrò rẹ̀ lọ́kọ. Tó àwọn bàbá tí wọ́n jẹ́ àbúrò bàbá náà táwọn gbọ́, ẹ gbọ́dọ̀ fi ṣèbínú, nítorí pé wọ́n rí yín lẹ̀ kí wọ́n tó sọ pé àkọ́bí àwọn ni kó máa ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn náà wọ́n kó wàhálà wọn kó kó lọ́rùn tìyín ni, kò sì túmọ̀ sí kẹ́ ẹ dẹ́yẹ sí wọn níjọ́ tán bá ń fi wọ́n lọ́kọ, nítorí pé ọmọ ẹ̀gbọ́n yín ọmọ yín náà ni. Ntẹ́gbọ́n yín bá sì ṣe, ẹ̀yin náà lẹ ṣe. Ọjà bó ṣe jọ.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441. Naam, ahsanallahu ilaykum. Wọ́n ní ẹni tó jẹ́ pé táwọn bá ti ń bá sọ̀rọ̀ ní gbogbo ìgbà wípé pẹ̀lú ohun tí ń ṣe tí ò dá lẹ́sẹ̀, wípé sọ pé òun gbà, àmọ́ tó bá di àkókò báyìí báyìí àbí ijọ́ mi yóò ní ìgbà tó ń bá ti àjì òun ó pa tì, pé kí ni bóòlù àwọn tó ṣe lè bá irúfẹ́ ẹni bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ máa bá sọ gbogbo ìgbà náà ni, nítorí pé ìjọ kú kò sí lọ́wọ́ ẹnìkan, kò sẹ́ni tó mọ̀gbà tó ń kó láyé. Ó dìgbà tó bá lọ sáàjì tó bá dé, tó ràájì lọ láyé rẹ̀, tó rówó rẹ̀ tẹ́lẹ́jọ́, tó sì rí tẹ́lẹ́jọ́ ó lè lọ, tó bá lọ sọ́ padà. Gbogbo eléyìí nǹkan tó pamọ́ ni, Olúwa nìkan ló mọ̀. Oníkálukú wa tó bá rẹ́ni pàkíyèsí rẹ̀ kó dúpẹ́ fún Allah. Inú pé ó dúpẹ́ fún Allah ni pé nǹkan bá ọ sọ kó fi ṣèwà hù, má tanra rẹ̀ dànù, nítorí pé àwọn tí wọ́n padà kábàámọ̀ wọ́n tanra wọn dànù ni, iná lọ padà di àbámọ̀ fún wa.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, +2348024481441. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o. Naam, ẹ jọ̀ọ́ bá gbọ́n òkè ìbéèrè yín o.
So ìbéèrè mi ni wípé Ọlọ́run fún ní bàbá mi ṣẹlẹ̀. So pẹ̀lú ìgbọ́lọ́ fún ìlú láti
Mhm.
Ẹ tún ṣe mi gbọ́ yín o. Mo ti gbọ́ yín mà náà.
Ẹ wá fẹ́ ṣe kí ni?
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ dákun. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà.
Bàbá yín ti kú, ẹ bá fẹ́ ṣe kí ni?
Ní bàbá yín ti kú náà. Ojú òpó yẹn ò jáde dáadáa. Naam. 08024481441, +234. Naam. +2348024481441, +2348024481441, 08024481441. Naam. Ẹ ti wà lórí ètò.
Hello?
Ẹ ti wà lórí ètò. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Ìwádìí àgbàdo láti Èkó sà.
Naam. Ìbéèrè yín o.
Ìbéèrè mi ni pé tí ẹ bá ti sọ láti lọ sí ọ wà fún láìsí àká.
Ìyẹn wá ya iṣu ní táìmù yẹn, ìyẹn wá lọ tún àlùwàlá ṣe. Ìgbéyàn ní ládàá 27 tí àmọ́ ìlànà máa ní ẹgbẹ́ ní tó dábàá sí jọ̀gbọ̀n.
Naam.
Ìjọba sí jọ̀gbọ̀n nígbà àlejò kàmá lọ́dà 27. Ìlànà 27 yọ.
Alhamdulilayi, nígbà tó ṣe pé àlùwàlá ti ń bàjẹ́ kó tó di pé sọ̀láàtù parí, ẹ̀ ní ládàá pẹ̀ sí sọ̀láàtù yẹn, ẹ̀ ní ládàá rẹ̀ rárá, ẹ̀ tún sọ̀láàtù bẹ̀rẹ̀ ní nísìn. Tẹ́ bá láǹfààní láti darapọ̀ mọ́ àwọn èèyàn míì táwọn bá tún ṣe sọ̀láàtù ń jàmá lẹ́yìn ìgbà tán ti parí jàmá alákọ̀ọ́kọ́, ìgbà náà la máa sọ pé ẹni ládàá eléyìí tá Ànábì sallallahu alaihi wasallam ní sọ̀láàtù ti jàmá ó fi lọ́lá ju sọ̀láàtì tá a dá sí lọ. Naam.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Naam.
Assalamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè ọ́. Náà ìbéèrè yín o.
Ẹ dákun, ìbéèrè ìgbà tí àwọn afọ àwọn dáná ni mo fẹ́ kó ìjọba àtúnwò nípa ẹni tí wọ́n rán mọ́ lọ sí ibi ìkéwú tí wọ́n sọ wípé àwọn ọmọ rẹ̀ lẹ́tọ̀ọ́ láti jẹun ìgbà wọn gbà tí àwọn òṣìṣẹ́ rẹ̀ sí wọn. Ẹ dákun, nínú àgbà àwọn àbáǹdé ìjọba fún wa yìí pé àlébì náà nìkan lọ́ọ̀dọ́ wọn lọ́wọ́ bá àwọn ìgbà bàbá rẹ̀ nígbà rẹ̀ láyé grandpa lọ́ba láyé, ta ló ṣe grandpa ọba láyé?
Alhamdulilayi, bàbá bàbá rẹ̀ tó bá láyé ó ti kú kánábì sallallahu alaihi wasallam kó tó pé kó tó di pọ́ dàgbà, ó wà ní kékeré iná ni bàbá bàbá náà ti kú kọ̀ọ̀kan nábì. Èyí tẹ́ ẹ bá béèrè ni pé ẹ gbọ́ wípé ẹ̀gbọ́n bàbá ànábì Abu Talib, òun náà ó ń bẹ láyé, ó ti gbìyànjú, ó dáàbò bo ànábì sallallahu alaihi wasallam lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ àwọn kèfèrí tí wọ́n fẹ́ ṣekú pa, ṣùgbọ́n kò gba Islam. Bàbá yìí, ànábì sì dàgbà kó tó di pé bàbá yìí kú. Bóòlù ànábì ti ṣe, ànábì kọ́ ló sin. Àwọn onítọ́jọ́ ń ṣẹ̀sìn bọ́gìbọ̀pẹ̀, àwọn náà wọn ò bá wọn sin, nítorí pé wọ́n lọ́ lọ́mọ nínú ìlànà bọ́gìbọ̀pẹ̀ àwọn òkú tó bá ti lọ́mọ, ọmọ rẹ̀ ni ó ṣètò bí wọ́n ṣe sin. Ìgbà tí ó di pé wọ́n pọ̀kú rẹ̀ títí ọmọ ráre, ànábì ní kí Àlíyù kó gbé bàbá rẹ̀ sí kòtò, kó gbé sí kòtò. Tó bá yẹ pé àwọn ọmọ tí ìyá yẹn bí tí wọ́n ń ṣèbéèrè nípa rẹ̀, àwọn náà kàn gbé sí kòtò ni, wọn ò bá ti ṣẹ̀. Ẹ wá ń sìn ya yín ní ọ̀nà Islam. Ṣé màmá yẹn ṣe Islam ni? Ẹ rò pé eré ní Islam ni? Ẹni tí ò ṣe Islam ẹ ṣe lè sọ di mùsùlùmí lẹ́yìn ikú. Ọjọ́ bó ti ṣe jẹ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Tọ́ àní rí jù báyìí lọ ní ọ̀sẹ̀ yìí. Ẹ tún pàdé wa ní ọ̀sẹ̀ tí ń bọ̀ bi idhnillahi ta'ala.